Mo fẹ́ ṣí yín lọ́wọ́ ṣe.
Ṣe fẹ́ ránṣọ ni? Ṣí mi lọ́wọ́ iṣẹ́ báwo?
No, mi ìránṣọ, mo fẹ́ béèrè àwọn kankan lọ́wọ́ yín ni. But ẹ má bínú, a máa ṣe fídíò yín, ṣe mind?
Okay. No mind.
Ó tún kù.
Ṣé kò ṣáà sí nǹkan tó?
Àtọ̀. Ṣé mo lè fi kíní sí yín lára? Ó wà lára tèmi náà.
Okay.
So wọ́n á lè gbọ́ mi, wọ́n á lè gbọ́ yín.
No problem.
Sorry.
Okay.
Orúkọ mi ni Àwẹ̀ní Oríkì, ṣé mo lè mọ̀ yín?
Orúkọ mi ni Ọmọlára Dáramọ́lá Aya Sẹ́ríkì.
Ẹ jọ̀ọ́, má bínú, ṣe bá mi gbóhùn sókè.
Orúkọ mi ni Ọmọlára Dáramọ́lá Aya Sẹ́ríkì.
Láì sọ fún mi ló tẹ ti wá, báwo máa ṣe mọ ọmọ ló tẹ jẹ́?
Ah. Àwa lọmọ ọlọ́wọ̀ èjẹran ẹ̀dùn. Tí n bá ní kí n sọ ní Yorùbá, ìyẹn túmọ̀ sí pé ọmọ ọlọ́wọ̀ tí ò kí ń jẹran ẹdun táwọn kan ń pè ní ọ̀bọ. Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ tẹ́ ń ṣàlàyé sọ fún wa pé ọmọ Ọ̀wọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kí ni àṣà àti ìṣe Ọ̀wọ̀?
Àṣà àti ìṣe Ọ̀wọ̀, ó farapẹ́ ti Yorùbá o, ṣùgbọ́n tá bá ní ká wò náà, ó fẹ́ jọmọ́ ti Benin. Torí àwa àti Benin a súnmọ́ra wa lẹ́gbẹ̀ẹ́ báyìí ni. A máa ń hùwà bíi pé ìbejì ni wá. Àṣà àti ìṣe wa ó jọra gan, bá ṣe ń jó, bá ṣe ń múra. In fact, oúnjẹ tá à ń jẹ gan ó jọra gan. But Yorùbá ni wá, Yorùbá náà ni Benin. Tẹ́ bá mọ̀, Yorùbá náà ni Benin. So àṣà àti ìṣe wa ó farapẹ́ ti Benin gan. Bá ṣe máa ń rorò mọ́yà àjò, fi ìlẹ̀kẹ̀ sí gbogbo ara and all that. So.
Ṣó ní ṣe lè sọ díẹ̀ fún wa nípa Ọ̀wọ̀ táwọn èèyàn fi bẹ́ẹ̀ mọ̀?
Okay. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú tí mo ní ọmọ ọlọ́wọ̀ kò kí ń jẹran ẹdun. Nǹkan tó fa oríkì yẹn fún wa ni pé nígbà tí àwọn baba ńlá wa tán kúrò ní Ilé Ifẹ̀, tán ń wá ibi tán máa tẹ̀dó sí, ọ̀bọ ló ṣe atọ́nà wọn dé ibi tí à ń pè ní Ọ̀wọ̀ lénìí.
Ẹ̀mí pé ọ̀bọ ló fún wọn lọ́nà.
Bẹ́ẹ̀ ni, ló mú wọn débẹ̀. Ọ̀bọ yẹn ni wọ́n ń tẹ̀lé títí tí wọ́n fi dé ìlú Ọ̀wọ̀. Ìgbà tán máa débẹ̀, ọ̀bọ yẹn ò kúrò ńbẹ̀ mọ́, ibẹ̀ ló dúró sí. So ìgbà yẹn lọ́wọ́ á ní ibí ni ọ̀bọ yẹn fi ẹsẹ̀ wa lé, ká wulẹ̀ tẹ̀dó síbí. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn ta fi ń sọ pé ọmọ ọlọ́wọ̀. Àti ìgbà yẹn àwọn baba ńlá wa dẹ̀ wọ́n dẹ̀ pinnu pé wọn ò ní máa jẹ ẹran ọ̀bọ. So it is forbidden for anybody from Ọ̀wọ̀ to jẹ ẹran ọ̀bọ. A kì í jẹ.
Nǹkan tẹ́ sọ ni pé èèwọ̀ yín ni pé ẹ kì í jẹ ẹran ọ̀bọ. Tí bá gbálàyé yín yé dáadáa, ẹ sọ wípé ọ̀bọ ni ó ṣe atọ́nà bó ṣe dé ìlú Ọ̀wọ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló tó wá fi máa pè ní ìlú ọ̀bọ tó fi ń pè ní ìlú Ọ̀wọ̀?
Èmi ò mọ kókó yẹn o. Bí èmi ṣe mọ̀ ni mo ṣe sọ mọ́ yẹn. So.
Dà. Gẹ́gẹ́ bí orúkọ mi ni Àwẹ̀ní Oríkì, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Àṣà àti ìṣe wa ni a máa ń gbé ní arugẹ. Kí ni oúnjẹ Ọ̀wọ̀?
Ah, iyán ni. A máa ń jẹ iyán dáadáa pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí. Àwọn kan máa ń jẹ iyán àti ẹ̀fọ́. Tọ̀dọ̀ wa ẹ̀gúsí ni, ẹ̀gúsí díndín, kò ń ṣe bíi tìjẹ̀bú o. Ẹ̀gúsí díndín tó lóríṣiríṣi inú.
Ẹ máa dín.
Then Elépo rẹ́dẹ́rẹ́dẹ́ ni, epo ojú ẹ̀ máa ń pọ̀ gan, 'cause I like epo gan lọ́dọ̀ wa. Then oúnjẹ míì tá a tún máa ń jẹ ni kókò, coco yam. Coco yam, wọ́n máa fi ń gúnyán náà ni. Iyán kókò, a máa ń jẹ yẹn náà. So àwọn oúnjẹ wa.
Òwò wo ni a mọ àwọn ará Ọ̀wọ̀ sí? Òwò wo ló máa ń ṣe?
Kòkò. In fact, a ní ọjà kan tó ń pè ní ọjà kòkò.
Ọjà kòkò.
Wọ́n máa ń mọ ìkòkò.
Ìkòkò níbẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. A mọ̀ wọ́n sí òwò yẹn. Ó popular dáadáa.
Dáadáa.
Bẹ́ẹ̀ni.
Okay. Ẹ ṣé fún àkókò tí ẹ gbà wá. Ṣé lè kíra yín bẹ́ẹ̀ ṣe wà ní Ọ̀wọ̀?
Mi ò mọ̀ ọ́ dáadáa. So ẹ má jẹ́ mi tí ẹ mọ̀ bẹ̀rẹ̀.
Kò bá jẹ́ àárín náà ni. Ẹ bá wa.
Okay. Ọmọ adíbẹ̀wọjà kí tó kán. Ọmọ aṣíjú gbàgbọ́n adìyẹ tọrẹ. Méjì láì tí mo mọ̀ nìyẹn, and ìtumọ̀ ẹ̀ ni pé àdúgbò tí wọ́n bí àwọn dádì mi sí, àdúgbò àwọn dádì mi, ọjà kọjú sí àdúgbò yẹn. So òun náà ṣe ń sọ pé ọmọ adíbẹ̀wọjà kí tó kán, that is, tẹ bá jáde lẹ́nu ọ̀nà ilé wọn, ẹ máa rí ọjà lọ́ọ̀kan, ẹ máa wò bóyá ó kún.
Àbí kò kún? Then ọmọ atíjú ń gbàgbọ́n adìyẹ tọrẹ, that is, they are very stingy. Èmi ò stingy ṣá o, èmi làwọn tèmi o.
Ṣé pé ẹ lè fún mi níkan lára àwọn aṣọ báyìí?
Àkì í ṣe bí aṣọ customer. Ọmọ atíjú gbàgbà adìyẹ yẹn, wọ́n sọ pé adìyẹ tó bá fẹ́ ní gbogbo part adìyẹ tó bá fẹ́ fúnyàn ní nǹkan lára ẹ̀, àgbọ̀n ṣádìyẹ lágbọ̀n ni.
Kò ságbọ̀n.
Àgbọ̀n kínkínní ló wà ń bẹ̀, egungun ló dẹ̀ kún bẹ̀, pé àgbọ̀n adìyẹ ló lè spare, ló lè spare nínú gbogbo part adìyẹ, meaning that person is very very stingy.
Stingy.
So.
Okay. Ẹ ṣé fákòókò tí ẹ gbà wá lẹ́ẹ̀kan sí. Ṣé ẹ bá mi sọ èdè yín fáwọn aráalé pé kó má gbàgbé àṣà àti ìṣe wọn ní èdè Ọ̀wọ̀?
Ọ̀wọ̀. Ẹ̀yẹn lẹ́ o, máa lọ́wọ́ alẹ́ o, àáchoríire gèdè o, gèdè àwáyé yóò dálẹ̀ gèdè, àáchoríire o, àkèrè kò délé o. Omi àfọ̀ ń òní òun rere fi. Ẹ̀yẹn má gbàgbé àṣà Ọ̀wọ̀, ẹ má gbàgbé àṣà àti ìṣe wa, ẹ má fi torí ẹ̀ ti dé dálẹ̀, ẹ ti dòyìnbó o, ẹ ti gùn lóyìnbó, ẹ ti dòyìnbó, ẹ ká rántí ilé, ẹ ká ṣeun súlẹ̀, ẹ ká rántí ilé, dẹ́ ẹ ká fọ èdè wa anywhere yẹn bá kalẹ̀ sí, ẹ ká fọ èdè wa, ẹ̀yẹn má gbàgbé ilé o, ẹ ṣé.
Ẹ ṣé fún àkókò tí ẹ gbà. Òun lẹ gbọ́ látọ̀dọ̀ Miss Ìyáàfin Ọmọlára Aya Sẹ́ríkì, oníyàn ṣe ọlọ́kà ṣe, àwọn tó bá wa dá sí náà. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé àṣà àti ìṣe wa, ó ṣe kókó sí wa o.